Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní agbe báyìí ló ń gbére pàdé olókun. Bẹ́ẹ̀ ni ọjọ́ ajé lọ́jọ́ èní, ọjọ́ Monday, ọjọ́ iṣẹ́ tó ní kálukú ti gbáradì báyìí lẹ́yìn tá a lọ sí ìsinmi ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo apátápátá la máa rájẹ jẹun. Ohun tá a máa jẹ là ń wá, kò sẹ́ni tó máa pàdé ohun tó máa jẹ wá. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi, mo kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé ti ọjọ́ ajé, 26th of July 2021. Tó bá máa dijọ́ 8 ń sìn, àti máa kíra pé happy new month. Èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi lájọ kẹwọ́rìn wá sílé agbára lẹ́ni. Ẹ jẹ́ ká kọ́ bẹ́ẹ̀ láti ìkúngún lọ́hùn-ún, apá àlàáfíà mi, àwọn màmá pupa wa nìyẹn.
Ọláyínká Afọlábí lorúkọ mi, kò yí padà. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan lẹ́ni ọjọ́ ajé. Kájé kó wọlé mi, kó wọlé yín, kó wọlé gbogbo wa, kó fi ṣe bùgbé lágbára Elédùmarè.
Ọláìtàn Àjífowókẹ́ ni èmi jẹ́. Lónìí ọjọ́ ajé, gbogbo wa la máa rí ajé jẹun o. Gbogbo bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀, a ó rí ti ajé ṣe láṣẹ Èdùmàrè.
Àmì awo obìnrin òun náà látún fi ṣe lónìí ọjọ́ ajé. Yà pé ẹ̀rọ pẹ̀sẹ̀ òun báyìí náà ní tógbìnrin bá ti gbárùkù tí báyìí gẹ́gẹ́ gẹ́gẹ́ báyìí náà ló ń dún. Ẹ adẹ̀ tó kù ti àṣeyọrí tìbò lọ sí ìjọba ìbílẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ Èkó àti Ògùn State, ìyẹn ní Abẹ́òkúta. Kaftan TV, gbogbo bẹ́ẹ̀ náà là ń mójútó. Irú àwa kan àgbà ìlú Abẹ́òkúta lọ, á bẹ̀rẹ̀ ròyìn láti Adó-Odò Ọ̀tà lọ sí Ifọ̀, láti ibẹ̀ láti lọ sí Ewékòró, Ewékòró la bọ́ sí Abẹ́òkúta. Ìròyìn lọ́tún lósì tó ń tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ètò ìṣẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ àti tó ṣẹlẹ̀ bákan náà ni a fẹ́ sọ pé ọmọ ṣèṣorí nípa bí àwọn èèyàn ṣe jáde. A lè sọ pé wọ́n túyáyá túyáyà ní ìdìbò lọ sí ìjọba ìbílẹ̀ ìtàṣe lọ́jọ́ Sátidé. Àríkà jábọ̀ ẹ̀fún yín ní ráńpẹ́ nítorí nítòótọ́ ní àti ìpínlẹ̀ Ògùn àbí tá a lọ, ká tó dé ìpínlẹ̀ Ògùn, ká tó dé Ṣàngó níjọ́ tá à ń sọ yìí, ó dàbí pé kò tiẹ̀ mọ̀ pé ìbò ń wáyé. Gbogbo àwọn ibi tá a gbà yà pé Old Road la gbà, Abẹ́òkúta Express Road la gbà, àwọn mọ́tò èrò wọn ń lọ, kò dàbí pé bóyá
wọ́n ṣà ń ṣe bí ọjọ́ Sátidé bó ṣe máa
bó ṣe máa ń rí àárọ̀ kùtùkùtù ọjọ́ Sátidé pé àwọn tí nìtẹ̀ jáde, wọ́n gbáradì lọ. Nígbà tó máa fi tá a máa dé Ṣàngó, tá a lọ sí Adó-Odò Ọ̀tà, ìyẹn ló local government wọn, ìbá àti àwọn tó ti bẹ̀rẹ̀ sí ń kẹ́rù tó ti fẹ́ máa lọ síbi ìbò. Ó dàbí pé wọ́n tiẹ̀ faramọ́ díẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ jáde púpọ̀ ní Ṣàngó Ọ̀tà. Mọ́ gbogbo polling unit tá a gbà tá a rí, ó ẹsẹ̀ pọ́n àṣẹ ń jáde ni wọn tí yóò dà pọ́n tí lè pátá máa fi dé Ifọ̀, ìyẹn ní Roman Catholic Mission School táwọn ti ṣe ìdìbò yẹn, tá a bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, àwọn tó fẹ́ dìbò tí kọ̀ọ̀kan ti ń dúró, wọ́n ti ń pé àkàn ètè bẹ̀rẹ̀ kan bẹ̀rẹ̀ kan, ṣùgbọ́n wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ lójú títí. Àwọn oníbúrẹ́dì Ifọ̀, ẹ rántí.
Ẹ àwọn ìdáná àwọn yẹn wọ̀ pé ajé àṣà aṣọ̀rọ̀ ajé.
Aṣọ̀rọ̀ ajé. Pátámádéwé kòrò, a bá àwọn aṣojú OGSEC sọ̀rọ̀, ẹ̀ǹtẹ̀yẹn residing officer bí presiding officer, a bá sọ̀rọ̀, a bá àwọn observer tó yẹ pé wọ́n ń ṣàmójútó bí ìbò yìí ń lọ nírọ̀wọ́rọsẹ̀, a bá wọn sọ̀rọ̀, a bá àwọn tó ń dìbò àwọn aṣojú wọn náà, agent, party agent, a bá wọn sọ̀rọ̀.
tó tún dìbò,
Lákòótán ti bẹ̀ tá a fi kúrò ń bẹ̀, kò sí wàhálà, ó lọ ní ìrọ̀wọ́rọ́sẹ̀. Wọ́n jáde dáadáa léwé kòrò tá a ti rí, ìyẹn ní ward 2, wọ́n jáde dáadáa ń bẹ̀. Ṣùgbọ́n gbà tá a máa fi dé Abẹ́òkúta, Abẹ́òkúta South tá a lọ, tá a bá dé ibi Bóyá èèyàn márùn ló sì dìbò.
Ẹ máa bá.
Abadé tọ̀hún, bóyá èèyàn kan.
Èèyàn kan, méjì.
Ẹ tí ì lọ lásìkò tán dé.
Àti lọ.
Ẹ tètè lọ.
Ẹ̀yà ẹ̀ máa ríran. Nígbà tí mo béèrè, tá a béèrè lọ, wọ́n ní pé àwọn ẹ̀ṣẹ̀ dé bí aago 10 ni.
Ẹ tètè lọ.
Àwọn elétò ìdìbò ẹ̀ṣẹ̀ débẹ̀ láago 10. Nípa àwọn èèyàn ti dúró, wọ́n lọ ni. Nítorí pé ní ayé ìgbà ìbò kan tí June 93, wọn àti ìdè àwọn èèyàn yìí jókòó.
Wọ́n máa tó lọ Wọ́n máa tó lọ ni.
Táwọn kan dúró tán fún wọn lẹ́lẹ́rìí dòdò pé ẹ dúró sí àwọn tó dé.
Tí òòrùn bá mú gan, tí òjò rọ̀, wọ́n á wà lábẹ́ ẹ̀.
Àwọn party agent gan tí ì dé. Ìgbà tá à ń sọ kí wọ́n tí ì dé. Ẹ jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ agent ti wà ń bẹ̀, ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ gan tó yẹ kán wá ti sọ pé kán tẹ̀ ṣagbátẹrù ìdìbò, àwọn gan ò sí
kán ti
ò sí bẹ̀.
bẹ̀. Ẹ ọ̀rẹ́ ẹ pé ṣùgbọ́n wọ́n dìbò, wọ́n dìbò, ìbò ti lọ.
Ìbò ṣáà ti wáyé.
A dúpẹ́ lọ́wọ́
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ pé kò sí làálàá, kòókòó, jàǹjàǹ, fìtìfìtì kò sí.
Kò dẹ̀ sí omi ò tó. Kò sí pọ́lọ́run ò mọ́mọ́.
A dúpẹ́ Kẹ́nì kankan máa wá sọ yìí pé wọn àkàbọ̀ òun, ẹni tó ṣe kò ṣe dáadáa.
Ẹni tó wà ńbẹ̀, ẹni tó wà bẹ́ẹ̀ ò ṣe Wọ́n ṣòjóró wọ́n yíwèé ni.
Wọ́n ṣòjóró, kò sọ̀rọ̀ òjòrò bẹ́ẹ̀. Wọ́n ní bó bá ṣe jókòó nínú fọ́tò.
Ló ṣe máa bára ẹ̀.
Torí pé a ti sọ wípé ìbò wa lágbára wa, kí gbogbo wa jáde dáadáa.
Agbára wa, kí gbogbo wa jáde síta.
Tí ẹ bá dìbò yan ẹni tẹ́ ẹ fẹ́, ó lè jẹ́ ìbò ẹyọ kan yẹn gan ló máa ṣe, ló máa jẹ́ kẹ́ni yẹn wọlé.
Ká lọ. Ló máa
Ṣùgbọ́n afẹ́lẹ́ kí gbogbo àwọn tí ó wọ
Lóòótọ́ wa á yìí máa kí wọ́n níparí ètò ni.
Níparí ètò.
Níparí.
A kí wọn ní congratulations.
Congratulations. Ẹ ti bẹ̀rẹ̀ náà ní akúfẹ̀ kan kí wọ́n congratulations.
Ẹ kú oríire náà, ara rẹ báyìí lẹ máa fi lò ó.
Lẹ máa fi lò ó.
Ṣùgbọ́n ẹ má gbàgbé gbogbo ìlérí yín tí ẹ ṣe fún wa. Ẹ má jẹ́ kó jẹ́ ìlérí ahọ́n lásán. Ẹ jẹ́ ká máa rántí pé ìbílẹ̀ leléyìí, tapapọ̀ náà sì ń bọ̀, ẹ̀yin náà dẹ̀ sì ń lọ síwájú. Ń tẹ́ bá ṣe lénìí làwa máa dúró tì, tá máa fi
Ìtàn.
Láti ẹ máa sọ lọ́la.
tá máa tún fi gbé yín sí ibi gíga. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín. Ẹ jẹ́ ká lè lágbára. Ah, ẹ má bínú, ẹ ní sùúrù. Ẹ ṣe tá yìí máa sọ ní kókó ni. Ẹ jẹ́ ká lè lágbára. Tá a bá ń padà bọ̀, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Bẹ́ẹ̀ bá ṣe darapọ̀ mọ́ wa, wọ́n tá bá pẹ̀kẹ́ lù láwọn abala tá a wà ó ní ti ìròyìn lọ́lọ́kùn òjọ̀kan ètò wá sí orí àwọn ẹ̀rọ ayélujára tí àwọn ìwé ìròyìn ti gbé lọ́lọ́kùn òjọ̀kan. Ní báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ láti pé federal government extends SIM NIN linkage till October. Ìjọba àpapọ̀ ti sún ìdádúró gbígba nọ́mbà tí yóò so síìmù rẹ̀ pọ̀ sínú oṣù kẹwàá. Wọ́n yá ti ń sún, ti ń sún.
Ọgbọ̀njọ́ oṣù kẹwàá, that is 30th of October, nítorí pé tí wọ́n náà wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ ni ò tiẹ̀ tí ì ní. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé SIM bíi mẹ́ta lọ ní tó dẹ̀ yẹ kó yẹ kán link ẹ̀ pọ̀, but àwọn rí i pé ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì ṣe. Èmi dẹ̀ rò pé ó dáa bẹ́ẹ̀ bí wọ́n ṣe extend it, because ìgbà tí wọ́n kọ́kọ́ gbé jáde yẹn, wàhálà yẹn pọ̀. Then ní ìsìn tí ẹ bá fẹ́ lọ ṣe ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, àfi kẹ́ ẹ níbi 2,000.
Ìrọ̀wọ́rọ̀sẹ̀.
Ṣáàjẹ́ rí ní Nàìjíríà tá a wà lénìí yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé 2,000 yẹn gan tí wọ́n bá rí, wọ́n máa fi jẹun fún láti àárọ̀ díjọ́ kejì ni. So ẹlòmíà sì máa wò pé owó tí mi tí ì ní, kí n tún lọ fi ṣe Káàdì NIN.
káàdì alálòpọ̀.
Ẹlòmíà kàn gbé sílẹ̀. Èmi fò pé bọ́ ṣe fi sí yẹn, kí Ọlọ́run, àdúrà náà la máa gbà, káwọn ìjọba náà dẹ̀ bá wa wá nǹkan ṣe sí.
Ọ̀fẹ́ ló yẹ kó tiẹ̀ jẹ́, kí
Ọ̀fẹ́ ni wọ́n ṣe.
Ó sì yẹ kán bá wa reduce it because bí wọ́n
Àwọn tó ń gbowó yẹn, kì í ṣèjọba ló ń gbowó o.
Àwọn tó kì í ṣèjọba o, kì í ṣèjọba.
Ẹ ṣé wá rí ìjọba náà, ah.
Ṣé rí experience, èmi ní experience pẹ̀lú tàwọn tìjọba. Nígbà tí mo fẹ́ ṣe, mo lọ síbẹ̀, mo jí kúrò lé mi ní ìdájí ní 5 o'clock.
Níbo ní wèrè Ẹni sùúrù, nígbà tó ti di oní kọlùkọgbà ni.
Even ìgbà tó ní wìrìwìrì yẹn mo lọ.
Ló di olówó dé.
Ìgbà tó tún di pé ó tún ti easy sí, mo tún lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ̀ẹ̀mejì ni mo lọ tí wọ́n sọ wípé kò sí kinní.
Ẹni sùúrù, ṣe rí towó tó ń gbà yẹn, èmi ò fẹ́ máa sọ nípa ẹ̀. Torí nígbà tí mo ṣe tèmi, mo wọlé nírọ̀wọ́, kò sí nǹkan kan. Nígbà tíjọba ní kan máa
Nígbà wo ni
Máa lọ ṣe.
nígbà tó ti sọ, á máa padà sórí ọ̀rọ̀ pé tó bá ní ká ṣe nǹkan, ká gbé gbèsè láti ṣe.
Bẹ́ẹ̀ ni,
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àgbà.
Ṣe rí àwọn tó ní ọ̀hún ṣe yẹn, bí tí káàdì ò bá wúlò fún ẹ, o lè má yọrọ ẹ lẹ́nu ìyẹn fóònù tó bá, ṣùgbọ́n tó bá rò pé ẹ ò yọrọ ẹ lẹ́nu, ò nílò káàdì, ó fẹ́ ju káàdì fóònù lẹ̀, rántí pé o máa nílò nọ́mbà ìfún nǹkan míì yàtọ̀ sọ́rọ̀ káàdì.
Ó tiẹ̀ ṣe kókó láyé tá a wà
Ó ṣe kókó, ó ṣe pàtàkì kí gbogbo wa ká ní nọ́mbà ẹ̀ náà lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ tí bàbá wa Muhammadu Buhari sọ nígbà tó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́, bàbá tó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún wọn ní ìlú Daura. Bàbá lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún wọn ní ìlú Daura. Ó wá nínú ọ̀rọ̀ tí ó sọ lọ́dọ̀ Emir àti ìlú Daura lọ́hùn, ó ní pé ẹ wá ń bí o kẹ́ni gbogbo wọn pátápátá. Kí ló sọ? Ní keep your check to yourself. Keep your check
to yourself, wípé àwọn ò ní ìdí ẹ̀, wípé ó ní wípé gbogbo àwọn ohun tí ó yẹ kí wọ́n mójútó ni kí wọ́n mójútó, pé àwọn ò ní ìdí check wọn rárá, wípé kí wọ́n ná owó yẹn sí àwọn ilé ẹ̀kọ́ ní ọ̀nà tó tọ́, ọ̀nà tí ò bá da tí wọ́n bá mọ̀ pé àwọn lágbára àti ṣe, wípé kí wọ́n fi yẹn ṣe.
Ọ̀nà tó tọ́.
Ẹni sùn bàbá ìwọ, àwọn wo ni bàbá ń bá wípé kán keep check to themselves? Ẹ ṣàlàyé fara lé.
Àgbàlagbà ni bàbá.
Àwọn wo ni bàbá ń sọ fún wípé mú check ẹ lọ́wọ́? Àwọn olóṣèlú
Wọ́n sọ fún àwọn contractor, Àwọn tó ń gba iṣẹ́ lọ́wọ́ wọn pé ẹ mú ìwé
Gbogbo àwọn tó àwọn tó gbaṣẹ́.
sọ̀wédowó yín
sọ́wọ́, ẹ má fún wa, àfẹ́.
lọ́wọ́, àwọn ò fẹ́.
Wọ́n tún sọ̀rọ̀ yìí pé ní ìlú Daura, pé ìlú àwọn ni ohun àwọn káwọn máa wá sí ibẹ̀
ní gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà. Ṣùgbọ́n
Nigeria factor.
Presidential convoy, pé owó yẹn máa ń pọ̀, pé owó yẹn ó dáa kéèyàn tún fi ṣe nǹkan míì, pé ṣùgbọ́n àwọn ṣáà máa yọjú toró jẹ́ ìlú àwọn.
Owó yẹn pọ̀.
Ìlú àwọn. Ó dáa náà. Ẹ bàbá ti ní pé kó ní kálukú kó ṣe kíni, kó tọwọ́ abẹ, kó tọwọ́ ọwọ́ ọmọ ẹ̀ bọ́ aṣọ, kó má fi owó tí torí pọ́n fún ní iṣẹ́ àgbàṣe tó lọ ṣe kó wá máa san àbẹ̀tẹ́lẹ̀ fún
Kó wá máa sọ àbẹ̀tẹ́lẹ̀, bí àbẹ̀tẹ́lẹ̀.
Owó tó yẹ kó fi ṣiṣẹ́.
àwọn òṣìṣẹ́ ìjọba. Ó ní àwọn ṣe dípò tẹ́ máa fi wá máa sanwó àbẹ̀tẹ́lẹ̀ yẹn láti máa fi wá ojú rere òṣìṣẹ́ ìjọba, owó yẹn kó papọ̀, bóyá recreation center ni o, bóyá omi lè máa fi ṣe ni o, bóyá solar lè máa fi ṣe sí community yìí ni o, pé kẹ́ ẹ ṣe síbẹ̀, pé èrè yìí ni ẹ̀ nílẹ̀ tó lẹ́tọ̀ọ́ láti wá máa fún àwọn ní nǹkan. Ọláyínká ní bàbá ti dàgbà, ṣé àgbàlagbà kan wà tó máa ní pé owó ti tó òun ò lè mọ́? Ẹ fi yẹn lẹ̀.
Bàbá mọ nǹkan tó ń lọ, wọ́n mọ nǹkan tí àwọn ń sọ.
Ẹ fi yẹn bàbá ohun tí bàbá ń sọ gangan, ẹ jẹ́ ká fi
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ nǹkan táwọn ń sọ.
Ìwà ṣe àgbàṣe nìkan o.
Ọ̀rẹ́ gbogbo wọn náà, gbogbo wa pátápátá ni wọ́n bá
Bẹ́ẹ̀ni, kó má kàn jẹ́ ìpínlẹ̀ Daura nìkan àti gbogbo ìpínlẹ̀ Kó má jẹ́ ìlú Daura nìkan, gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká lo owó yìí ní ọ̀nà tó tọ́.
ìpínlẹ̀, kó má jẹ́ ìlú Daura nìkan.
Iṣẹ́ tí wọ́n bá gbé fún, ẹ jẹ́ ká ṣe ní ọ̀nà tí ó tọ́.
Ká ṣe dáadáa.
Ká ṣe dáadáa.
Ká má sọ pé gbogbo owó náà tán fún wa, òun là fẹ́ fi láti fi ṣe bàbá kẹ́pẹ́ tán.
Kódà àwọn ẹlòmíì bẹ́ẹ̀ ni, tí wọ́n bá gbaṣẹ́, wọ́n máa ti yọ owó bàbá kẹ́pẹ́ sọ́tọ̀.
Ọ̀tá wọ́n tó gba iṣẹ́ gan, ẹlòmíì máa ti ń fi owó bàbá kẹ́pẹ́ sí i.
Wípé wọ́n mọ̀ pé tí wọ́n bá fi owó bẹ́ẹ̀ ni. Sọ́tọ̀, bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, gbogbo wa àjẹbánu náà ní gbogbo ẹ̀ kò ní kójú òṣùwọ̀n mọ́.
Iṣẹ́ yẹn ò wá ní kójú òṣùwọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì tún ní rówó ẹ̀ gbà. Ẹ ṣáà máa jẹ́ ká ṣe pẹ̀lẹ́kùtù lórí gbogbo nǹkan tí à ń ṣe. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ tàwọn bandit. Ọmọ Bethel kan ní bandit release 28 abducted students of Bethel.
Nínú àwọn one twenty one.
Nínú
121, àti wọn kọ́kọ́ fi kan lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àtúnrí méjì yẹn.
Àrí méjì.
Ìkan tó tiẹ̀ fílẹ̀ yẹn, àwọn ọlọ́pàá ni wọ́n ní pé wọ́n Bẹ́ẹ̀ni.
Àṣàrí kan. Wọ́n fi kan lẹ̀, àrí méjì yẹn, ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Wọ́n mú 28 lẹ̀ báyìí, wọ́n yọ 28 lẹ̀, ó di 31 nínú one
90.
Nínú 121.
121, ó kù 90.
90. Ṣé lórí ọ̀rọ̀ yẹn, nǹkan tèmi rí ni pé wọn ò fẹ́ sọ, wọn ò fẹ́ fi
Ọlọ́run ṣe wọ́n rere. Gbogbo ẹnu sọ.
Sọ̀rọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá àwọn tó sanwó nìyẹn.
Bóyá àwọn tó sanwó.
Àwọn yòókù ò tí ì sanwó.
Àwọn tó kò ì sanwó.
Wọ́n sì lóúnjẹ lákàtà wọn.
Wọ́n sì lóúnjẹ.
Wọ́n sì lóúnjẹ.
Ẹ mọ̀ kọ́ béèrè fún
Oúnjẹ.
Yàtọ̀ sí oúnjẹ gan, lẹ́yìn yàtọ̀ sí oúnjẹ tí wọ́n ní wọ́n sọ, bóyá owó àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ní kí wọ́n mú wá, Bóyá wọ́n ti san.
Owó Owó àbẹ̀tẹ́lẹ̀.
As in ransom ni.
Ransom.
Wípé ransom nínú àwọn 121, iye àwọn tó san ransom ni wọ́n release.
Ìyẹn ṣàbẹ̀tẹ́lẹ̀ mọ́. Àwọn tó ń sanwó pé ẹ fọmọ mi lẹ̀.
Because tó bá yẹ pé wọ́n release wọn out of goodwill ni,
Gbogbo wọn pátá ló yẹ kó
Gbogbo wọn máa dá sílẹ̀, gbogbo wọn máa dá sílẹ̀.
Kò ní já wọn kan.
Ìjọba wa kọ́ wọ́n ti ń tutù jù lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ pé wọ́n ń kọ́ àwọn ọmọ, ohun tí wọ́n fi sáwọn ọmọ ní lọ́kàn sí pé kọ́ má lọ sílé ìwé mọ́ ni nà.
Ẹ̀rù tiẹ̀ ń bà àwọn ọmọ, ẹ̀rù òbí gan
Ẹ̀rù ń bà àwọn ọmọ láti rán ọmọ lọ sílé ìwé.
Ẹ má jẹ́ kẹ́rù bá yín, ẹ̀yin ọmọ, ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà là ń gbọ́.
Ìjọba ti sọ fún wa pé kẹ́ ẹ fọkàn balẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ ó sí o.
Ọlọ́run ò ní jẹ́ ẹni tó kàn ló mọ̀ ọ́.
Torí ọ̀rọ̀ kìíní ọ̀rọ̀ wa Ìyẹn èyí tá à ń sọ ní gbogbo ìgbà yìí náà ni, ṣùgbọ́n àtẹnitán jí tán kó ọmọ ẹ̀ níléèwé, àtọmọ tán kó, nígbà tán ọmọ ẹ̀ bá padà,
Ipò wo ló máa wà?
Psychologist gan lọ́wọ́ tán wà, iṣẹ́ ti sú wọn.
Wọ́n ti ṣiṣẹ́, orí ti ṣe.
Ó ti fẹ́ dàrú.
Honestly.
Ó dáa náà, ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti ọ̀rọ̀ tí bàbá wa sọ ní Nigeria spent 13 billion on Liberia and Sierra Leone.
$13 billion.
$13 billion, Liberia and Sierra Leone. Aṣojú ìjọba ilẹ̀ Liberia ológbòṣùbà
Ló sọ
Dr. Solomon.
sàdánkátà fún wa ní Nàìjíríà pé Nàìjíríà gbìyànjú pé
Kódà Big Brother ló pè wá.
Ohun tá a ṣe gan fún Liberia àti Sierra Leone ó ju nǹkan tí àwọn tó ń pera wọn ní World Big Brother tó
Sierra Leone.
lè Ó ní pé òun gbóṣùbà fún wa pé torí pé nígbà tí a san gbogbo, tá a ṣe gbogbo gudugudu méje yàyà mẹ́fà yẹn, kì í ṣe pé a dúró láti sọ pé mo fẹ́
ṣe tó ṣe.
Fẹ́
gba mo fẹ́ gba mo fẹ́ gba èrè tàbí ó yá, ẹ jẹ́ ká fi ṣe trade by barter, ẹ̀yẹn mú nǹkan báyìí wá torí owó tí a ná, wípé wọn ò tiẹ̀ béèrè pé òun gbé òṣùbà
Mo fẹ́ gba nǹkan bẹ́ẹ̀.
Sàdánkátà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
sàdánkátà fún ìjọba wa.
Wọ́n dẹ̀ sọ wípé nínú owó tí ìjọba fún àwọn, wípé àwọn make sure pé àwọn ná lórí education.
Àwọn lò dáadáa.
Wọ́n lò dáadáa wípé education, pé àwọn tí wọ́n dojúkọ àwọn ọmọ obìnrin, wípé láti jẹ́ kí education wọn kó ní standard, because wọ́n ní fún bí ọdún 10 ni wọn ò fi lọ sílé ìwé, so àwọn generation kò lórí ọ̀fẹ́ àti lọ
Lórí education.
Wọn tiẹ̀ lórí ọ̀fẹ́ rárá láti lọ.
mọ́. So àwọn new generation tí ó ní oore ọ̀fẹ́ àti lọ báyìí sìn yìí, wípé àwọn máa mójútó wọn dáadáa, wípé ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ ń ṣe pé ọ̀fẹ́ ni, yàtọ̀ sí pé ẹ̀kọ́ tún jẹ́ ọ̀fẹ́, owó oúnjẹ
Àwọn fẹ́ mójútó.
Ọ̀fẹ́ ni.
ọ̀fẹ́ náà tún ní gbogbo ẹ̀.
Aṣọ wíwọ̀ ńkọ́?
Ọ̀fẹ́ náà ni.
Bàtà ńkọ́?
Ọ̀fẹ́ ni.
Ilé ńkọ́?
Ọ̀fẹ́ ni.
Ẹ mọ̀ pé Nàìjíríà ti ṣojúṣe.
Ẹ má wá títorí yẹn kó lọ Liberia o.
Ẹ̀kọ́.
Bọ̀ àwa náà ta ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún àwọn outsiders, ká rántí ìlú tàwa náà.
Ìlú wa ní
Ká ṣe dáadáa.
Ká ṣe dáadáa.
Wọ́n nílé la ti kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ ni. Kọ́mọ wa má dà níta.
Ẹ o.
Ká má adára ń ta
má dà nílé, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà, àwa náà dúpẹ́ lọ́wọ́ ẹni tá a ṣe lóore tó dúpẹ́ lẹ́rọ àwọn mìíràn wá ṣe wọn lóore.
Wọ́n tiẹ̀ ní sọ.
Wọn ní sọ̀rọ̀.
Wọ́n yà bara mọ́ orí jẹ.
Àwọn ilé ìṣàbáramú oore jẹ. Ààrẹ ò dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ tó lù wá lọ́gọ̀ọ́ ẹnu. Wọn á ní pé yìnyín kẹ́ni lè ṣe míì ni.
Kẹ́ni lè ṣe míì.
Ìgbọ́n tá a bá lọ fẹ́ tún lọ ṣe míì lọ́hùn, ẹ rántí àpò
Àwọn tiẹ̀ rán wa létí.
Àpò tiwa gan jò lé àti
Wọ́n ní a promise wọn ní àwọn owó kan pé ká má tún gbàgbé.
Àwọn kan ní sùúrù, ọ̀rọ̀ promise tí yọ̀ ń sìn. Ẹ jẹ́ ká dé ní agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé sí tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tó, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ nígbà tá a ṣe abala tàkọ́kọ́, a ní pé ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ebi la bọ́ sí àkòrí ti kéde local government in Nigeria and constitutionality. Oyin mi fẹ́ jábọ́. Ìbéèrè ńlá lórí ìjọba agbègbè ní Nàìjíríà pẹ̀lú òfin tó dé. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní functions of local government. Kí ni Ojúṣe àwọn local government, àwọn ìjọba ìbílẹ̀, tọ́lọ́pọ̀lọpọ̀ ti rí bíi pé ìjọba ìbílẹ̀ dàbí téèyàn wá bá ti débẹ̀, àwa náà la wà ń bẹ̀, aláǹfààní láti máa ṣe nǹkan tó wù wá.
Bó bá ṣe wù wá.
Kò dẹ̀ sí àwọn tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò.
Èèyàn kan ṣe pé wọ́n sọ pé democracy, government of the people, for the people.
by the people,
Èèyàn kan wá sọ ń sọ ni pé local government democracy is the government for the people administratively by the people. Ìyẹn kí ni functionality kó function dáadáa. Tábà ní ká mú báyìí pé wọ́n ti ní pé ó yẹ kán function, kán ṣe ojúṣe wọn. Ara ojúṣe wọn dà pé lọ́sẹ̀ tó kọjá, àlejò wa kan tó wá, ó sọ nǹkan kan tó yẹ pé gbogbo náà la fẹ́rẹ̀ pa jẹ̀bi. Wọ́n ní pé ojúṣe local government láti máa gba owó tax rédíò, tẹlifíṣàn, Ajá, nǹkan bẹ́ẹ̀.
Rédíò television.
Ojúṣe wọn náà tó wá ní pé ó yẹ kí wọ́n ṣe títì, kì í ṣe títì Títì àdúgbò tó bá ti drainage, street light.
Títì àdúgbò. Bẹ́ẹ̀ni.
Èwo tó ní ná? Jẹ́ kí n tiẹ̀ wò náà dà pé wọ́n ní kán ibi tó ti ń pẹran.
Àti omi.
Abattoir.
Abattoir kọ́mọṣẹ́.
Àti omi sí àdúgbò.
Omi àdúgbò pé yẹ kán ṣe é ní Maintenance, street light, drainage, public highways, parks, garden, open spaces, bóyá ibi tí a lè lọ ṣe fàájì, tá a lè
Community water.
event Center.
ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ kíní ní tiẹ̀ wá ní mọ́sìn.
Kò tiẹ̀ sí yẹn.
Kò sí mọ́. Gbogbo tó tiẹ̀ wọ́n ti tà.
Wọ́n sọ gbọ́ ẹ̀ di ṣọ́ọ̀bù.
Ṣọ́ọ̀bù.
Wọ́n tún ní pé sewage, refuse, kólẹ̀kódọ̀tí, pé ojúṣe wọn ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Ó pọ̀ jà.
Wọ́n ní assessment of private owned houses, tenement, control and Regulation of outdoor advertising, movement and keeping of petals and description.
rates.
This way to
This way to Ṣọ́bọ̀wálé.
Wáìdì Adéògùn Street, wọ́n falà sí this way to Wáìdì Adéògùn Street, why this way to Adéjọkẹ́ Street.
Wọ́n tiẹ̀ wá ṣe yẹn díẹ̀.
Ó ṣe yẹn díẹ̀ lẹ́kọ̀ọ́.
Wọ́n ṣe yẹn díẹ̀ Èyàn ò lè tètè sọnù lẹ́kọ̀ọ́.
Ó múlẹ̀ lẹ́kọ̀ọ́ dáadáa ní ọmọ.
Ó ẹ̀ Ẹ̀ torí èèyàn ò lè tètè
Èyàn lè sọnù. Ẹ jẹ́ ká wá wò báyìí sìn ní ìyẹn ní títí ètò kan òun àti ti ẹnìkan nìyẹn. Ó tún ní mi tó yẹ pé ó tún kàn òun àti ìjọba ní abala ti kíni irú àwọn míbí á pé ń sìn wọ́n fẹ́ provision and maintenance of primary, adult and vocational education. Ó yẹ kí wọ́n jọ máa ṣe pẹ̀lú ìjọba.
Nífọwọ́sowọ́pọ̀.
Pẹ̀lú ìjọba. The development of agriculture and natural resources other than the exploration, yàtọ̀ sí pé à ń wa kùsà, à ń wa àlùmọ́nì, ṣùgbọ́n èmi làwọn agricultural kìíní ó yẹ kí wọ́n jọ máa ṣe ni.
Ìyẹn ti dandan.
Mo rántí gbà kan Òṣòdì Sọlọ local government, wọ́n ní oko kan sí ọ̀nà Sọlọ, wọ́n ń sin ẹdìyẹ oríṣiríṣi kókó ń bẹ́ẹ̀ gbà yẹn, ṣùgbọ́n lè ní mi mọ̀ wí ó sì wà, ṣùgbọ́n ó yàrá pé ọdún 2 lẹ́yìn ìgbà yẹn gbogbo ẹ ti di ó ti kò wọ́n ní wọ́n kọ́ tó wáyé.
Àgbọ̀n
Àwọn tó wá wọlé ẹ̀pẹ́ ṣèdìbò tán ni ọ̀pọ̀lọpọ̀ aráàlú rí ibi pé Àwọn tá a yàn síbẹ̀, àwọn ti rí ibi pé
àwọn tá a yàn síbẹ̀.
No, àwọn tó fi
tábà ti ní wọn síbẹ̀, ká lọ máa pín wó ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fún ẹ contract kókó gọ́tà, ká lọ máa pín wó ni. Àbúrò mi ló wà ń bẹ̀, àkókò tó fún wa. Bẹ́ẹ̀.
Káwa náà lálùyọ nìyẹn.
Kálálùyọ national cake. Òfin tí ìjọ tí òfin ìlànà tí òfin fún local government, ọ̀pọ̀lọpọ̀ àti àwọn tí wọ́n dìbò fún wọn àtàwọn tán jẹ́ bí wọn, wọ́n ti rí ní nǹkan míì.
Wọ́n ti rí lọ́nà jẹ.
Ọ̀nà jẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ti rí ọ̀nà kíni, ọ̀nà jẹ, wípé ah, ṣe àwa la kọrin fún gbà tó ń
Kódà àwọn ẹlòmíì máa tiẹ̀ fi ń sírègùn wípé tí kì bá ṣe pé ó ṣe mọ igbá tí ó mọ ohun tí mo kó nígbà tó fẹ́ di tó fẹ́ lọ sí ipò báyìí.
Ipa tí mo kó nígbà tó fẹ́
Àwọn nǹkan tí ò ń jẹ́ kán lè ṣiṣẹ́ dáadáa.
So wà lè débẹ̀ tó wá sọ pé òní fi tèmi ṣe.
Local government.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tí ò ń jẹ́ kán lè ṣiṣẹ́ dáadáa nìyẹn, torí pé local government, ìjọba ìbílẹ̀, àwọn baba kẹ́ẹ̀pẹ́ pọ̀. Wọ́n máa kàn wòyàn ládùúgbò, wọ́n á kóra wọn lọ bíi mẹ́rin, bíi márùn-ún pé ah, owó wà lọ́wọ́.
Ọmọ yín bímọ, ìyàwó yín bímọ.
Mo ṣalábàápàdé ẹnìkan tó fẹ́ jẹ ipò díje chairman ní ìgbà kan. Ó wá sọ fún mi pé ó ní wà ridiculous, ó ní ẹlòmíì àkàn wọlé, ó ní òun máa expect pé kán wọlé, kán sọ pé ah, iṣẹ́ tí mo fẹ́ ṣe, owó ẹ̀ kù díẹ̀, okòwò tí mo fẹ́ ṣe, owó mi ò tó. Ó ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun náà máa wọlé, máa sọ wípé Ọmọ yín bímọ, àwọn máa ṣe
Ẹ àwọn èèyàn wọn náà ló máa ń ṣe yẹn.
Náà mo sọ.
Wọ́n ní sí ìyàlẹ́nu, ó ní wọ́n sọ pé ẹ mo fẹ́ gba ilé o, mi ìgbà tí mo dẹ̀ ti mọ̀ yín, mi fẹ́ gba ilé oníyàrá kan mọ́ o, káwọn èèyàn lè mọ̀ pé mo mọ̀ yín.
Èèyàn wọn ni. Pé mo ní yín.
Ó ní Irú ohun tóun bá wọlé, òun ò ní fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé rí Kò lè wọlé.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò lè wọlé. Kò ní wọlé.
Ọ̀ ní dìbò yàn torí kò sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ òṣèlú kò ní falẹ̀.
Because tó bá domi síwájú, ò lè tẹ̀lé tútù.
Ìgbà tí ò bá tiẹ̀ ti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe yẹn, meanwhile kò yé wọn pé àwọn tó ń ṣe yẹn, tó bá wọlé tán, owó tí wọ́n tó kọ́kọ́ ná, bàbá kẹ́ẹ̀pẹ́, màmá kẹ́ẹ̀pẹ́ tó kówó fún wọn, wọn á kọ́kọ́ fẹ́ dáwọ́ yẹn padà.
Òun ló máa kọ́kọ́ wá. Wọ́n á fẹ́ dá padà.
Ṣé nǹkan tẹ̀mí rí ní orí ìjọba, ìṣèjọba, òṣèlú ní ìlú wa yìí ni pé business ni.
Bẹ́ẹ̀ ni, hot cake kó lè kálukú lọ bó ti tiẹ̀.
Business ni. Mo rí èèyàn tó sọ pé ah, ó ṣe chairman, kò kọ́lé. Wọ́n ní ọ̀nbù nígbà tó ń lọ, òun lọ ní Sùúrùlérè lọ́dún yẹn lọ́hùn. Wọ́n ní ẹ̀ ó rí bó ṣe ṣe chairman ọdún 2 tó kò kọ́lé.
Ṣé wọ́n dìbò yàn ni àbí?
Wọ́n dìbò yàn ni. Èmi wá béèrè lọ́wọ́ wọn pé kí ni àwọn nǹkan tó ṣe sílùú? Wọn ló ṣe ilé ìwòsàn, ó ṣe school kan tó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣàka gbogbo àwọn nǹkan tó ṣe tó jẹ́ pé ohun ìwúrí ni sí agbègbè. Mo ní èyí tó ṣe yẹn gan ojú kó kọ́lé lọ, nítorí pé àwọn orí tó ń lọ sílé ìwé yẹn, Wọ́n á máa ṣàdúrà fún àwọn recreation center tó tún ṣe yẹn, àwọn tó ń jẹ díẹ̀díẹ̀ níbẹ̀, ó ti ṣe fún wọn.
Wọ́n máa ṣàdúrà.
Ní sọ pé torí pé bàbá òun ti ní ilé sí Sùúrùlérè yẹn, kò nídìí kóun tún kọ́ ilé mi pẹ̀lú owó ìjọba mọ́.
Ẹlòmíì máa ra lé ni.
Irú ẹni yẹn tó bá fẹ́ lọ fún gbogbo níbẹ̀ náà lọ ti ń sọ pé àwọn ò tiẹ̀ lè dìbò yẹn eléyìí mọ́. Ó ń sọ bẹ́ẹ̀. So ẹlòmíì wọn ò ní rí pé ah, eléyìí fẹ́ ṣiṣẹ́ ni, torí pé wọ́n ti lọ bá pé ọmọ yín fẹ́ bímọ, lágbájá la fẹ́ pè Fún ìkómọ tẹ máa ná tán níjọ́ yẹn, ẹ ẹ̀rọ fúchọ̀ ọmọ tẹ bí.
Ọmọ fẹ́ ṣèkómọ.
Àwọn ní ọmọ yín bímọ, kí ni mo wá ń ṣiṣẹ́ fún yín fún, káwọn èèyàn lè mọ̀ pé mò ń ṣiṣẹ́ fún yín. So ìyẹn náà kò kí ń jẹ́ kí wọ́n lè ṣiṣẹ́ tó bó ṣe yẹ kí wọ́n ṣe iṣẹ́.
Ìyẹn ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ nu wọn.
Ìyẹn tó bá ní tó ní ọkàn láti ṣiṣẹ́ bẹ́ẹ̀
tó bá nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀ mélòó gan ló nífẹ̀ẹ́ aráàlú dọ́kàndọ̀kàn? Ọ̀pọ̀ mélòó ló fẹ́ ṣiṣẹ́? Ẹlòmíì tó bá ti wà nípò yẹn báyìí, mo forúkọ bèèyàn kan láṣìírí, bó ṣe bọ́ sípò yẹn báyìí, àwọn ẹlòmíì wọ́n máa kó kúrò ní àdúgbò tí wọ́n wà. Mi ò ní pé wọ́n kó at least level change tí level bá bọ́
ìyẹn náà wà.
Ilé bàbá wọn náà wà ńbẹ̀.
kó má kó má gbàgbé ibi tó ti kúrò.
Orírun ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó má gbàgbé orísun wọn. Àwọn ẹlòmíì tó bá ti kúrò ilé, tó bá ó ní èèyàn kan, ó jẹ́ chairman ni, lẹ́yìn tó jẹ́ chairman, ilé ìyá, ilé tó tún wà lẹ́gbẹ̀ẹ́ ilé ìyá ẹ̀, Ó ra méjì papọ̀, ó wó lélẹ̀ kalẹ̀, ó tún tún kọ́.
Ó tún rà á.
Ní owó aráàlú.
Ní owó aráàlú, owó tó yẹ kí wọ́n fi tọ́jú àwọn aráàlú. Ah, owó tó tá bá wo ìdìbò tó wáyé ní ọjọ́ Sátidé, èèyàn mélòó ló bọ́ síta láti dìbò?
Ojú wọn ní ojúṣe iṣẹ́ rí wọ́n ní constitutionality, bí òfin ṣe là kalẹ̀ fún wọn láti Ètò ìṣèjọ kínní kan tí mo ṣàkíyèsí ní ìtàṣekọjá yìí, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ à ní pé kásòdì òyìnbó à ló burú.
Èèyàn mélòó ló ń tẹ̀lé òfin báyìí?
A mọ̀ pé official language wa Nàìjíríà lèdè òyìnbó, ṣùgbọ́n tí Abẹ́òkúta tá a lọ, àwọn tó tẹ̀lé chairman Abẹ́òkúta South tó tẹ̀lé, èmi wò pé ńgbà tó ti sọ òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ oníròyìn ló ń tẹ̀lé kiri. Kátẹ̀ tó níbọn dúró ibi táwa yà pé Èkó làwa ti lọ, àwa ń ṣiṣẹ́ pẹ̀lú àkókò ni. Ní wọ́ọ̀dù tó ti fẹ́ dìbò tá a ti dé, nígbà tá a máa débẹ̀ lálérò rẹpẹtẹ níbẹ̀, a rí pé ọ̀pọ̀lọpọ̀ oníròyìn náà jókòó dé níbẹ̀. Ẹ náà wá nípa nígbà tá a ní 5 minutes, ẹ jẹ́ máa lọ ká lọ ibòmí wà tá a fẹ́ lọ káàkiri. Nígbà tó wá rí pé a fẹ́ máa lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ń pè pé àìbó ló wà, nǹkan ní wà mí kan, nǹkan ló fẹ́ débi wọ́n yẹ kíní kan máa ní wọ́n tá a bá fi débi mọ́tò wa tí ò bá dé, a máa lọ, àní láti àtún lọ sí ibòmí bẹ́ẹ̀ nìkan kọ́, torí jẹ́ ìbẹ̀rẹ̀ bí àkọ́kọ́ ta kọ́ pàdé nígbà bá a ṣe ń wọ ibẹ̀ local government ẹ̀ Abẹ́òkúta South, then wọ́ọ̀dù ẹ̀ Ìgbórè tó ti dìbò ibẹ̀, yóò rà pé Ìgbórè rẹ̀ àbí kíní tọ̀dọ̀ ẹ̀. So ibẹ̀ ni àkọ́kọ́ àbí àkọ́kọ́ ta kọ́kọ́ dé fún kíní. So pàtẹ́ àwa àná tá a pàdé ẹ̀ abẹ́lẹ̀ bá wọn ní àkájẹ́ kò lọ dìbò náà ní tó jẹ́ pé ó bójú mu, a ti pàdé ẹ̀, a lè máa lọ sí ni bá ṣe wá lọ dìbò. Bó ṣe dìbò tán, làwọn oníròyìn bí wọ́n ti bò ó kíní kọ̀ọ̀kan lórí ẹ̀sọ́ fìtìn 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 fìtìn. Ó dá bàbá, ẹ ṣé púpọ̀ o, a ti gbọ́ tóyìnbó tẹ́ ẹ sọ, ẹ jẹ́ sọ lédè Yorùbá o. Ah, mo fẹ́ lédè kan ẹ kìnìún kan ẹ lórí ẹ̀rọ bí gbogbo lédè Yorùbá gbogbo ó dẹ̀ rọ wa tìṣẹ́gbẹ́ báyìí pé ẹ lọ máa túmẹ̀. Tí ò yé wọn ni pé ìjọba ìbílẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ màmá yìí wọ́n fẹ́ gbọ́rọ̀ lédè nǹkan òwúrí ló tẹ̀ mẹ́tẹ́ pé alága ìbílẹ̀ wa ó sọ Yorùbá, kì í ṣe tó tún túmọ̀ pé àwọn ló sọ bẹ́ẹ̀ lédè Gẹ̀ẹ́sì.
Látẹnu Ó sọ báyìí.
Ó yẹ bá tún a tún tẹ̀lé pé àkíní kankan ìkan lára tó tẹ̀lé mọ̀ pé irú àwọn yẹn wọ́n ti pé àwa la máa wọlé, ọwọ́ wa ti tẹ èkú dà báyìí. Kò lè ráyè láti bá iṣẹ́ kankan mọ́, kò lè ráyè láti sọ Yorùbá kankan o. Wọ́n bá lè yẹn wa, ẹ jẹ́ àlọ́ wá ṣe kángára wa nìyẹn.
Àbí nígbà tí kò ní wà tẹ̀ lọ.
Àti gba Tòótọ́, àti gba èdè Yorùbá lẹ̀ èdè Gẹ̀ẹ́sì.
Èdè Gẹ̀ẹ́sì ni.
A kàn fẹ́ kó báyọ̀ sọ nǹkan ọ̀pọ̀lọpọ̀ ní Gẹ̀ẹ́sì gan tó wà ń bẹ̀ tó bá máa tún tí wọ́n lè pé ó sọ̀rọ̀ lédè èdè òyìnbó, ó tún sọ lédè Yorùbá tí a pé wọ́n lè túmọ̀ ẹ̀ fún, ṣùgbọ́n bóyá ti
Orí nǹkan wú àwọn tó bá gbọ́.
Lábá ìtìyà bọ́ sí kinní kùn abáyá kúrò ń bẹ̀ lábá àyà alága ti Ọ̀dẹ́dá ìyẹn alájà Tèmítọ́pẹ́, a pè wọ́n títí pàfẹ́ bá wọn sọ̀rọ̀ ká tó kúrò lábẹ́òkúta. Wọn àwa tẹ àtẹ̀jíṣẹ́ ipa àṣewà lábẹ́òkúta o, ibi tẹ́ ẹ bá wẹ̀ jẹ́ ká wá bá yín o, tá a fi kúrò lábẹ́òkúta láago 4.
Wọ́n bá ti dìbò.
Ìdìbò kó ba lè dá
Wọn pè wá padà, wọn àtàtẹ̀jíṣẹ́ ní tá a fi kó tá a fi sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Ẹ á ní pé ìjọba àbílẹ̀, ìjọba gbogbo wa ni. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti bá wa sọ. Ẹ̀yin aráàlú náà, hey, tẹ́ bá ti rí pé nǹkan di alága àbí kánsẹ́lọ̀, alága gbogbo wọn ti ń dìmú ọ̀rí kánsẹ́lọ̀ dìmú wọn à dá wọn mọ̀.
Ẹ wọ́n dá wọn mọ̀, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé kẹ́ máa lọ tọrọ owó lọ́wọ́ wọn ni, kì í pé kẹ́ lọ máa jókòó sẹ́nu ọ̀nà wọn. Ọ̀pọ̀ tọ́pọ̀lọpọ̀ fi ń kó kúrò ládùúgbò tí wọ́n ń gbé nìyẹn. Nígbà tó bá rí i pé tó ti wọlé tán báyìí, ẹnu ọ̀nà ilé wọn náà ń jókòó sí.
Oúnjẹ bẹ́ẹ̀ ni.
Àwọn bí iṣẹ́ tán mọ̀ tó ń lọ tẹ́lẹ̀ náà máa lọ máa jókòó. Tẹ́ ẹ̀ bá rí bí ẹ̀ rí bí, tẹ́ ẹ̀ bá rí bí ẹ̀ rí àwọn kan ń ṣọ́ wọn kiri torí pé wọ́n fẹ́ gba 20,000, wọ́n fẹ́ gba 30,000. Ìyàwó yín bímọ, ìyàwó mélòó ló bí ló fẹ́? Ọmọ yín bímọ, ọmọ mélòó ni?
Ọmọ yín bímọ. Ọmọ yín fẹ́ ṣènáwó.
Ẹ jẹ́ ṣiṣẹ́.
Fẹ́ ṣèyàwó, ẹ jẹ́ kan ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ gbogbo yín pátápátá, gẹ́gẹ́ bí Ọláyínká ṣe ṣàdúrà lẹ́ẹ̀kan, gbogbo àtúnpanupọ̀ lórí Kaftan TV Yorùbá lórí ètò Ká Ṣàlàyé pé iṣẹ́ ìlú tó gbé lé yín lọ́wọ́, ìrọ̀rùn ló máa jẹ́ fún yín.
Àmín o.
Ẹ ní ṣìṣe o, ẹ ní sì sọ. Ẹ iṣẹ́ tí ọ̀dẹ̀ gbélé náà lẹ́ẹ̀kan sí ẹ ṣe dójú àmì. Ẹ àkàsọ̀ yín ò ní já mọ́ yín lẹ́sẹ̀.
Àmín.
Pẹ̀lú àṣẹ Elédùmarè. Tẹ́ bá kúrò lórí oyè, EFCC ní ilé yín káàkiri.
Àmín.
Yẹ ká délé agbára tá bá padà dé, Ká Ṣàlàyé tẹ̀síwájú.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ wọn ni o.
Ká Ṣàlàyé tẹ̀síwájú.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹyẹ wọn lẹ, ẹ káàbọ̀ sí abala tí ó gbẹ̀yìn lórí Ká Ṣàlàyé ní ọjọ́ ajé. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù, tá a fẹ́ jíròrò lé lórí, ó ní í ṣe pẹ̀lú ìwà wa ènìyàn nípa ohun tí à ń kà àti tá à ń gbọ́. Wọ́n ní pé ẹ tí ẹ bá fẹ́ fi nǹkan pamọ́ fún aláwọ̀ dúdú, tí ẹ fẹ́ kó mọ nǹkan kan nípa ẹ̀, ẹ lọ fi pamọ́ sínú ìwé, ó lè wà ń bẹ̀ fún 80 ọdún, 100 ọdún, 1,000 years, pé kò ní yẹ̀ wò. Ǹjẹ́ ẹ̀yin náà ti wá rò pé kí ni nǹkan tó fà á tó bá yẹ pé tòótọ́ ni nǹkan tí wọ́n sọ yìí? Torí mi tẹ́ ń wo ìmọ̀ kàwé, àlejò mi náà kàwé, gbogbo àtàwọn ilé agodo la kàwé. Ẹ olórí iléeṣẹ́ wa, ìyẹn King wà fúnra rẹ̀, òun náà ó kàwé, ọ̀jọ̀gbọ́n ni. Kí wọ́n á ló dé táwọn fi ń sọ yìí pé tá a bá fẹ́ fi òtítọ́ kan pamọ́ fún aláwọ̀ dúdú, ẹ lọ fi sínú ìwé, 1,000 years kò ní yẹ̀ wò? Eléyìí la fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò wa Ká Ṣàlàyé lónìí. Àlejò mi ó wà ní àgọ́, olóṣèlú ni, ó ti ẹni tó tún kọ ìwé, ọ̀dọ́mọdé ni, youth bíi tiyín náà ni. Ẹ wọ́n kọ ìwé ní tó túmọ̀ pé wọn náà kàwé kó tó kọ̀wé. Wọn náà ní Honorable Gbénga Àkàndé. Ẹ bá wa kí àwọn aráalé pé ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé, ṣe dáadáa làbá yín? Àjíǹde ara yóò máa jẹ́ yín o. Èmi Olúgbénga Àkàndé tí wà níkàlẹ̀ lórí ètò lónìí.
Ẹ jẹ́ ká kó gbàgbé wọlé ní orí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí pé tá a bá fẹ́ fi nǹkan òtítọ́, òdodo ọ̀rọ̀ àbí òtítọ́ pamọ́ fún aláwọ̀ dúdú, ká lọ fi sínú ìwé. Sẹ́yìn nígbàgbọ́ pé tòótọ́ ni?
Ah, Kò fi bẹ́ẹ̀ sí rọ́ńbẹ́ o.
Lọ́nà wẹ́jà wò.
Torí pé tá a bá wò ó dáadáa, a máa rí i pé ní ilẹ̀ adúláwọ̀, a fi bẹ́ẹ̀ ní reading culture tó dáa. Tí ẹ bá fẹ́ mọ̀, ẹ lọ visit àwọn libraries, national libraries, state libraries, even individual libraries.
Àbí Ọbásanjọ́ library, presidential library.
Bẹ́ẹ̀ ni mà, ẹ máa rí wípé ibẹ̀ máa ń wà scanty. People don't really have hunger for reading.
Eré tẹ̀kú Yorùbá la wà, òyìnbó yìí ń pọ̀.
Kò sí bá ṣe ní a máa sọ mọ́ra wọn.
Ó ti pọ̀ jù ní, ẹ bá mú wálẹ̀.
Àwọn èèyàn àwọn ebi kíka ìwé kò kí ń pa àwọn ènìyàn.
Èyí pòǹgbẹ fún un.
Bẹ́ẹ̀ ni, ohun tó dẹ̀ fà á ó pọ̀. Ṣé mọ̀ pé nílẹ̀ adúláwọ̀, oríṣiríṣi ìdojúkọ ni a ní. Ṣé ẹni tí ò tí ì jẹun kánú tí ó ń lé, ẹ mọ̀ pé tí ẹ jẹ́ ká wò báyìí ní àwọn òyìnbó, ẹ máa rí i pé tí wọ́n bá ti bí òyìnbó, wọ́n ti máa ń plan life wọn fún wọn.
Ètò ti wà fún wọn.
Ètò ti wà pé ok, ìwọ yìí o, ah, ó fẹ́ dà pé nǹkan tó mọ̀ ṣe ni ọ̀nà ibi tó máa gbà ni. Èyí tó bá ti rí pé ah, eléyìí ó fẹ́ dà pé eléyìí ó mọ̀wé kọ́ o, eléyìí ó ti ń give sign pé ah, ó mọ̀wé kọ́, àbí ó jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ àwọn pé ah, ẹni yìí ó gbọ́dọ̀ máa kàwé, wọ́n á ti fi sí line yẹn, wọ́n á ti jẹ́ kó develop interest nínú reading. But ní ilẹ̀ adúláwọ̀, with all sense of modesty, láì bà ilẹ̀ adúláwọ̀ jẹ́, torí a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà tó jẹ́ ògbóǹtarìgì tó kàwé, tó ń kàwé, tó ń múnádóko, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ ló wà.
tó
Ṣe ní nílẹ̀ adúláwọ̀, kò fi bẹ́ẹ̀ sí ètò fún ilé ayé ènìyàn.
Oníkálukú ló ń tolé ayé tiẹ̀.
Oníkálukú ló ń tolé ayé tiẹ̀. So ní ọ̀pọ̀ ìgbà, ó máa ń le fún àwọn ènìyàn láti mọ irú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Ẹlòmíì, wrong course gan ló lọ ṣe ní school. Nǹkan tí kò yẹ kó kà ní school ló lọ kà.
Ẹ̀ bóyá àwọn òbí ẹ̀ náà ni kó lọ ṣe.
Ẹ̀hẹ́n, ìgbà míì ẹ jìrì, ẹ fèrè jẹ́kọ̀.
Àmín.
Nígbà míì, àwọn òbí ló máa ní, à, ìwọ ọmọ yìí, ó toró mọ̀wé, ó máa ń ní inú chemistry, ó máa ń gba B nínú mathematics, doctor ló máa ṣe. Meanwhile, ọmọ yìí sọ̀rọ̀sọ̀rọ̀ ló yẹ kó jẹ́, èèyàn bíi tí kò máa sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán.
Ah, irú èmi ò máa wá sí o.
Èèyàn tó máa sọ̀rọ̀ lórí
Yàtọ̀ sí ká owó mi mọ́.
Èèyàn tó máa sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ ló yẹ kí irú ọmọ náà jẹ́. Ṣùgbọ́n nítorí pé ah, mo fẹ́, ah, ọmọ ọ̀rẹ́ mi dókítà ni, mo fẹ́ kí wọn náà di dókítà dandan, kíní ó máa ń jẹ́ kí ó máa ń mú àkùdé Bẹ́ẹ̀ ni, ó máa ń mú àkùdé bá oríire ọ̀pọ̀ ènìyàn.
mú ìfàsẹ́yìn. ọ̀pọ̀
Ìdí nìyẹn tí ó fi dàbí pé ní ilẹ̀ adúláwọ̀, ìfàsẹ́yìn máa ń wà nínú ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀.
Ẹ jẹ́ ká wò báyìí sìn, ẹni pé ẹ̀yin náà faramọ́ pé dàbí pé wọn kì í kà. Irú ìwé wo là ń sọ? Tó nígbà tẹ́ máa ṣàkàwé ọ̀rọ̀ sílẹ̀ ń sìn, ẹ sọ nípa ìwé bóyá maths, bóyá chemistry. Ẹ mi dẹ̀ rí i pé nígbà míì tí n bá ń bọ̀ níbi iṣẹ́ báyìí, tó bá pé gbàtàn ti já newspaper sí bus stop ni, máa ráwọn èrò tó pọ̀ ń bẹ̀ tán máa kà á, tán máa tún tàkùrọ̀sọ. Irú ìwé wo là ń sọ pé àwọn adúláwọ̀ kà?
Ah, oríṣiríṣi ìwé ló wà.
Ìyẹn kan ẹgbẹ́ ní sùúrù. Ẹ tó bá yẹ pé oríṣiríṣi, tó bá dárúkọ pé irú ìwé wo la sọ pé adúláwọ̀ kà, ṣé ẹ tó rò wípé bóyá kò sáwọn tó ń kọ̀wé?
Ah.
Èdè wo náà fi ń kọ́?
Àwọn tó ń kọ̀wé wà o.
Ẹ jẹ́ ká kọ́ mu láti bí.
Oríṣiríṣi ìwé ló wà. Àwọn ìwé ilé ẹ̀kọ́ wà tó jẹ́ àwọn ìwé tó ń kà ní school, bí àwọn bíi chemistry, mathematics, irú àwọn ẹ̀kọ́ là ń sọ.
Economics.
Economics, àwọn ẹni tó bá gba léèwé kọjá, ó di dandan kó kà yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ni òun kàwé ń sìn, wúruwúru to the answer ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, ohun tí a mọ̀ ní. Ṣùgbọ́n àwọn ìwé kan wà tó jẹ́ pé bí àwọn bí ìwé ìtàn tó máa ń fúnyàn ní òye ohun tó ti ṣẹlẹ̀, ó máa àwọn ìwé tó ń kìlọ̀ ìwà, àwọn irúfẹ́ ìwé báyìí òun
Iṣẹ́ ìdí máa ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ ń sìn bẹ́ẹ̀ yẹn pé bá kìlọ̀ wà, ẹ fi òyìnbó tẹ bá mìíràn tẹ ẹ fi tì lẹ́yìn kó lè yá àwọn ará lé dáadáa.
Ẹ̀yin náà lẹ́tún ní kí n máa sọ
Ẹ dáadáa, ẹ bẹ́ẹ̀ yẹn sọ lẹ́ẹ̀kan rẹpẹtẹ lọ yẹn ni mo ní kẹ́ dín kù kẹ́ dín.
Àwọn ìwé kan wà tó jẹ́ pé wọ́n ń kìlọ̀ wà, bíi tí ṣé kí n máa give example kó má dàbí pé mò ń bá wọn polówó.
Ẹ má dárúkọ, bóyá pé motivational book o, inspirational book o.
Irú àwọn míwèé mi wà tó ń kìlọ̀ wà tó wà ní èdè Yorùbá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kọ́. Àwọn míì wà tó jẹ́ pé ìwé lórí òṣèlú ni, èyí tí ó máa ran ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́wọ́ láti mọ irú ìgbésẹ̀ tó máa gbé tó bá dé ní òṣèlú. In fact, you don't really even need to be in politics before you read political books. People don't know. Irú èèyàn bíi tèmi sìn, Kò sí ìwé tí mi ò kí ń lay hands mọ́ kan.
Ka ẹni ìwé, ka gbogbo ìwé ni àkàpọ̀ ni.
I'm a voracious reader. I read a lot.
Ẹ̀yin ni D.O. Fagunwa ayé wa ń sìn.
Ara o, ìwé ìtàn ní D.O. Fagunwa.
Ìwé ìtàn lòún kọ, historical book ló àbí Ṣe is a fiction àbí historical book?
Bẹ́ẹ̀ ni. Historical book. Fiction, fiction.
Historical náà ni.
Fiction, historical ni. Wọ́n kàn máa jókòó, wọ́n máa rọrí ni. Èèyàn ńlá ni D.O. Fagunwa àgbáyé.
Èèyàn ńlá ni, èèyàn ńlá ni.
Wọ́n ṣiṣẹ́ takuntakun. Kí Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Àmín.
Kò sí ìwé tí èèyàn tó bá fẹ́ ní òye, torí pé ẹni tí kò bá kí ń kàwé gan kò lè jẹ́ leader, kò lè jẹ́ adarí, because you are reading directly the idea of people that knows better than you. Idea, òye àwọn tí ó mọ̀ jù ẹ lọ ni wọ́n ń kọ sínú ìwé. For instance, tí Barack Obama bá kọ̀wé, mi ò rí Barack Obama rí, mo ti kàwé ẹ̀ tó pọ̀.
Èmi náà.
So mo ń ka experience Obama directly, so
Kó tó di ààrẹ, lẹ́yìn tó di ààrẹ.
Mo àìwé ẹ̀ mi ìfẹ́ máa polówó ìwé Barack Obama, àmọ́ tí ẹ
Tó bá sanwó fún wa.
Ṣe rí, ẹni tó bá fẹ́ lead, ẹ ti understand?
Tó bá fẹ́ darí.
Tó bá fẹ́ darí, ó gbọ́dọ̀ máa lay hands there on many books, as many as possible. Kò dìgbà tí wọ́n bá fẹ́ ṣe rí, even though gan ibi tí life ti easy dé nsìn, you can be your own doctor. Àwọn ìwé kan wà tí wọ́n kọ tó jẹ́ pé okay, tó máa ṣe ìlànà irú oúnjẹ tẹ́ ẹ máa jẹ tí irú àrùn báyìí wá ń ṣe yín without even going to hospital, you can be fine. Àwọn oúnjẹ mi wà tó jẹ́ pé àwọn àrùn mi wà tó jẹ́ pé nǹkan tá à ń jẹ ló ń fà. Àwọn ìwé kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá kà á, wọ́n máa sọ nǹkan tẹ́ ẹ máa jẹ, torí experienced person, ẹni tó lóye nípa ẹ̀, òun ló kọ, ṣùgbọ́n a kì í kà á.
Ṣe ti gbọ́ o, wọ́n ní pé ìwé tẹ́lẹ̀ fi ṣe ìwòsàn fúnra yín láì jẹ́ pé rí dókítà, wípé ó ti wà ní kíkọ.
Ó wà.
Ẹ jẹ́ ká wá wọn lọ báyìí sí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ. Wọ́n ní pé kò sí ohun tó ẹni tó ń kọ ìwé làwọn èèyàn ò ṣe ka ìwé. Ẹ bóyá wọ́n rò bóyá pé àwọn tó ń kọ̀wé yìí wọn ní onígbọ̀wọ́ tó òye kan. Afẹ́ mọ̀ nípa òye tẹ́ ẹ ní nípa pé kéèyàn kọ̀wé, torí ẹ̀yin náà ń kọ̀wé. Irú ìwé wo lẹ̀yin ń kọ? A lè fẹ́ kí ẹ sọ irú ìlàkọjá tẹni tó ń kọ̀wé tó ń rí.
Ok, ẹ jẹ́ kí n mú láti bí.
Ẹ fi òye tiyín tẹ́yìn là kọjá, experience yín, ẹ fi kọ ara lé Torí ẹlòmíràn fẹ́ kọ̀wé tó fẹ́ mọ̀ sí.
òye, experience pọ̀. Bẹ́ẹ̀ni, ṣé ẹ rí, kò sí rọ́ńbẹ̀ pé àwọn ènìyàn ò fi bẹ́ẹ̀ kọ̀wé. Reason dẹ̀ ni pé the reading culture is bad. When people write, people don't read, and when there is no patronage, people may lose focus.
Pé àwọn tó fẹ́ rà á.
Ẹ ṣe wá rí, nǹkan tó máa jẹ́ kí àwọn èèyàn kọ̀wé ni passion. Ẹni tó bá nífẹ̀ẹ́, irú èmi, passion ló máa jẹ́ kí n kọ̀wé. I just have the passion.
Ìwé mélòó lẹ ti kọ?
Mo ti kọ̀wé méjì, mo dẹ̀ ti kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun mìíràn tó yàtọ̀ síwèé, ṣùgbọ́n ìwé méjì ni mo ti publish tó dẹ̀ wà ní market. Ṣe rí, passion ló máa, anything tí ẹ bá ti ní ìfẹ́ sí, ẹ ní lè máa ṣe kíní ẹ̀ tẹ́ ẹ bá rówó ń bẹ̀. And at the same time, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan, kò ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ ló máa máa rówó, so that's Nípa ìwé kíkọ.
Pàápàá jùlọ nípa ìwé kíkọ. Ẹ ṣe ń sọ̀rọ̀ bọ̀. Ṣé ẹ ti gbọ́?
Nípa ìwé kíkọ.
Ṣe pé Kì í ṣe newspaper ni.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe newspaper táwọn èèyàn ń kà lójoojúmọ́. So èèyàn gbọ́, there's what we call tenacity of purpose. Nǹkan tẹ́ bá ń ṣe, gbọ́dọ̀ máa ṣe lọ for long time kí ìrí ẹ̀ tó máa wá. Ẹ ti understand? Àwọn míì ti kọ̀wé but nígbà tí ó sì pàdé náà, wọ́n lose hope nígbà tí kò sẹ́ni tó ń rà. And again, nǹkan tó tún máa ń fà á tí àwọn èèyàn tún kí fi ń kọ̀wé ni wípé wọn kì í follow the right process, ìlànà tí ó tọ́ láti jẹ́ kí ìwé yẹn kí ó reach out to many people.
Ó tún nílànà.
Ó tún nílànà.
Bí irú ìlànà ìpele àbẹ̀wò ni èèyàn wà?
Number one, tí irú èmi ń sìn Passion ni o.
Ẹ sọ pé passion lẹ́yìn fi ń kọ̀wé. Ẹni tí ò bá ti ní passion, tí ò nífẹ̀ẹ́, tí ò ní òǹgbẹ fún pé mo fẹ́ kọ nǹkan lẹ̀, kó mọ́ ṣòpò lọ pé
The person should not just try writing at all, because ní setting tá a wà yìí, ẹni ẹ máa wà discouraged. Tó bá ní ẹ ò fẹ́ kọ̀wé, tó fẹ́ máa pawó, ah, ẹni á try.
Nígbà tí ò ń ṣe autobiography.
Ìgbà tí ò ń ṣe autobiography Nelson Mandela.
No, tàbí ti Buhari.
Àbí ti Buhari.
Nígbà tó wà lórí oyè, tá a bá kọ nǹkan kan pa ẹ̀ sìn, á launch ẹ̀, àwọn èèyàn á dáwó.
ní kankan pa Ah, àwọn èèyàn á dáwó, àwọn èèyàn á dáwó gidi. So àwọn ìlànà wà náà tí wọ́n máa tẹ̀lé tí wọ́n bá fẹ́ make owó. Mi fẹ́ máa sọ fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ torí wọ́n sanwó.
Consultant.
Yes,
ẹ kàn lè sọ ẹyọ ẹ ṣe kí ni ìtumọ̀ yẹn ń sìn? Àwa tá a gbé wá afẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́, ká ṣàlàyé ni.
You want people, ẹ fẹ́ káwọn èèyàn máa kàn gbọ́ tips tó máa fi make owó lórí ìwé.
Bóyá Bóyá ọ̀nà 10 ni ó yẹ kó jẹ́ tẹ́lá fún wọn lẹ́yọ̀ kan àbí méjì, kán kàn sí wa Kaftan TV, àwa náà bá wọn gbé lárugẹ, kán kàn sí wa.
Kí lẹ máa fi mi? Èmi Okay.
Ẹni àwọn máa kàn sí yìí. Ẹ̀yẹ́ ẹ̀ sanwó ká tó kàn sí ẹ̀ sanwó.
Mímí á tún sanwó èmi náà. All right.
Ẹ jẹ́ fọ̀rọ̀ àwàdà lẹ̀, ẹ jẹ́ fọ̀rọ̀ àwàdà lẹ̀.
Ẹ jẹ́ kí n sọ Ẹ jẹ́ kí n sọ díẹ̀ Èmi ti bẹ̀rẹ̀ sí ń kọ̀wé láti bí ó ti ju ọdún 10 lọ tí mo ti ń kọ̀wé.
A fẹ́ràn àwọn èèyàn lọ́wọ́ ni láti kọ́ ní òye.
Yes, as young as I am, bí mo ṣe kéré tó, ti ju ọdún 10 lọ. Mo bẹ̀rẹ̀ láti ìgbà tí mo ti wà ní school. Nígbà yẹn, tí daddy mi bá fún mi lówó oúnjẹ, kẹ́lẹ́ bá wọn pé passion ni o, tó bá ti send owó school nígbà tí mo wà láyé institution, màá wò pé, ah, ó dẹ̀ kí n kọ, kí n publish pamphlet o. Tí n bá publish ẹ̀, máa ṣe photocopy, máa pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Nǹkan tí mò ń ṣe, I'm just trying to feed my passion. So táwọn èèyàn bá rí, ah, people will be impressed, this boy, ah, this boy. So feedback tí mo rí yẹn, ó ń inspire mi láti ṣe more títí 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 mo dé stage tí mo fi kọ first ìwé mi. Nígbà tí mo ṣe launch ìwé mi, àwọn èèyàn gidigidi ló wá káṣẹ̀ tó wá sọ the second one tí mo launch l'Abuja recently, àwọn èèyàn ńláńlá ló wà níbẹ̀.
Ẹ launch ìwé l'Àbújá, ẹ pé Kaftan TV ká bá yín ṣe ká wà l'Àbújá.
Àmì Mi mọ̀ pé wà l'Àbújá.
Ọ́fíìsì wa wà l'Àbújá.
Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n sọ lára àwọn ìlànà yẹn fún yín.
Station wà l'Àbújá.
Ṣé ẹ mọ̀ pé social media era la wà yìí, ẹ̀rọ ayélujára.
Ayélujára.
Yorùbá ni mí, mo gbọ́ Yorùbá, but mi fi bẹ́ẹ̀ gbọ́ dáadáa. Ẹ̀rọ ayélujára ó ti wà ń sìn. Ṣé ẹ rí, most time ẹlòmíì kan máa kọ̀wé, ọjọ́ tó bá ti tà á, tó bá ṣe kínní, kò ní make any effort lórí ẹ̀ mọ́. I have a friend who makes millions on his book. He's my friend. Ó wulẹ̀ sọ fún mi, ó ní, "With your book, you don't even need to work again. If you work smart, you make money." Ó ní àwọn èèyàn wà tó ń kàwé, ó lè má jẹun bí. Ó ní number one, ẹ lè o lè publish ìwé ẹ̀ sórí social media. Mo ti ń sọ fáwọn èèyàn, mo ti ń sọ àṣírí fáwọn èèyàn.
Ẹ kàn sọ ẹyọ kan fún wa.
There is what we call online publishing. Ṣé rí online publishing yẹn, tẹ bá publish ìwé yín through website yín, ẹ̀rọ ayélujára ibi tí gbogbo àwọn èèyàn ti máa máa rí yín, tẹ bá publish ẹ̀ through kìíní, so many people wọ́n máa ní access sí ìwé yẹn. Ṣé mọ̀ pé àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára wọ́n pọ̀ gan, so many people máa ní access sórí ìwé yẹn. Ẹ imagine kẹ́ máa tàwé yín ní ₦500 ní online. Mo ń sọ secret táwọn mi ò kì í follow, tí ó yẹ kí wọ́n máa fi sọ pé àkòsérè inú kákọ̀wé. Ẹ imagine kẹ́ máa tàwé ní ₦500, kẹ́ dẹ̀ publish ẹ̀ sí community tí more than 10 million people wà. If worse come to worse, every day there's no, kò sí bó ṣe máa le tó ní ọjọ́ kan kéèyàn 20 máa rà wọ́n yẹn. Ibi téèyàn 10 million wà, èèyàn 20 ara ó yá, that's 10,000 every day. 10 times 30 is how much?
Ó ti yé mi báyìí.
That's a lot of money.
Ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀, ẹ má sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má yẹn sọ̀rọ̀.
Ó dáa náà. Ẹ bóyá pé torí pé àǹfààní tá a jẹ lára yín ní ìtẹ̀sọ̀ yín sìn, bóyá ẹ kàn lè dárúkọ òwe yín fún tẹ̀tí kọ, ẹ dárúkọ ẹ̀ fún wa.
Àìṣe Kaftan TV.
Ah, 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 ṣe rí, ká ṣàlàyé la pé ètò nígbà tí ẹ̀dẹ̀ ti àwọn tó mo dàbí pé àwọn aráalé tó wò ó sìn, ẹlòmíì ti ń kọ̀wé tó ń kọ pamọ́, bóyá èdè Yorùbá ló fi kọ́ tó fi ń kọ pamọ́, wọ́n máa kàn sí wa. Tó bá kàn sí wa, a lè tọ́ wọn sọ́nà, torí pé a fẹ́ kí gbogbo wa jẹ́ níta máa lé pé a máa lé iṣẹ́ sọtá ìmọ̀rùn wá báǹkì kiri. Ẹni tó bá ní ìfẹ́ láti kọ̀wé, tó dẹ̀ ti kọ̀wé, ẹlòmíì ti kọ̀wé pamọ́ tó yẹ. Mo lẹ́yìn nǹkan tó kọ̀wé nípa Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà ní Gani Adams tí ò mọ bó ṣe fẹ́ gbé gbà. Ó ṣeé ṣe kẹ́nìyàn máa wò wá báyìí sìn, tó bá kàn sí wa, bóyá ó kàn sí mi gangan ní tàbí kàn sí iléeṣẹ́ Kaftan TV, dájúdájú ó ti kọ́ ẹ̀kọ́ kan lára nǹkan tẹ́ ẹ sọ yìí. Àwọn náà fẹ́ fún yín láǹfààní, bóyá kẹ́ dárúkọ kan nínú ìwé yín fún wa, ṣùgbọ́n ẹ máa fún wa ní ìwé o. Ẹ máa fún wa ní Ó yẹ dárúkọ, ẹ máa fún wa ní ìwé o.
Ẹ jẹ́ ń dárúkọ méjì. Àkọ́kọ́, ìwé tí mo kọ tó jẹ́ ìwé àkọ́kọ́ tí mo launch ní 2017, that's 4 years ago, ní Èkó nbí, mo title ẹ̀ ní Join the Top Winner. Is an inspirational book.
Inspirational book lẹ́yìn kọ?
No, kò ń ṣe inspirational nìkan ni mo ṣì kọ for now. Mo ti ń ṣiṣẹ́ lórí political book. My next book will be political. So inspirational book méjì mo ti publish. The first one is Join the Top Winners, dídarapọ̀ mọ́ àwọn tí ó yege jùlọ. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì tí mo launch ní last month, ìyẹn ní mo title ní Why Can't You? Kí ni
Tí wọ́n tẹ́mi bá lè ṣe, kí ní tí wọ́n
kí ló dé tí wọ́n lè ṣe? Kí ni ìrèdí tí ìwọ ò fi lè Tí ò fi lè ṣe?
ṣe é?
Ìtumọ̀ ẹ̀ nìyẹn, Why Can't You? Àwọn èèyàn béèrè lọ́gbà kí ló yìn.
Àwọn ń fi àwọn bíbí ẹsẹ̀ Bíbélì, ẹsẹ̀ Kùránì àfi ń gba lẹ́sẹ̀.
No, Èmi ò ń kọ̀wé tí ẹsẹ̀
Ah, ẹ tẹ́ ẹ̀kọ́ "Why can't you?" Bóyá wọ́n ń fi àwọn ẹsẹ̀ Bíbélì, ẹsẹ̀ Kùránì, ẹsẹ̀ Fá, ẹ fi ń gbáǹdì.
Bẹ́ẹ̀ni, no, Kò sí, àti gbogbo ẹ̀ náà, àti fá àti gbogbo ẹ̀.
Kò lè fi gbáǹdì.
Kọ́lọ́ ń ṣàánú wa náà. Ṣé ẹ rí, mo lè má quote Bible, but mo give àwọn illustration tó wà obtainable in all settings. Ẹ ti understand? Mo give àwọn illustration, biblical, secular illustration, láti fi jẹ́ kí àwọn èèyàn mọ̀. Is a kind of, ó jẹ́ ìwé tó jẹ́ pé ó máa jẹ́ kó mọ̀ pé you are not living up to your potential. Ìwé yẹn jẹ́ ìwé tó jẹ́ pé tẹ́ ẹ bá kà á, ẹ máa mọ̀ pé ẹ máa mọ̀ pé, ah, why tí mo fi ń ṣe lè.
O tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá.
Meanwhile, àwọn èèyàn believe pé They need to attain the height of some people before they succeed, but it's wrong. Ẹ ní láti dàbí èèyàn kan kẹ́ tó succeed. Ẹ ní láti dàbí ara yín.
Ẹbí ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn gan ni kókó. Ká Ṣàlàyé la pètò. Wọ́n ní ẹ nílò láti máa sáré pé mo fẹ́ dàbí lágbájá, ìpè gbọ́dọ̀ dàbí ara yín ni. Gbogbo nǹkan tẹ́ ẹ nílò láti dé ibi tó yẹ kẹ́ dé, why can't you, pé ó ti wà nínú yín. Ìwé yẹn, ẹ kàn sí wa ní iléeṣẹ́ Kaftan TV. Ẹ gbogbo tẹ́ bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìwé yín, bóyá ẹ̀yin náà jẹ́ bí òǹkọ̀wé bíi tiwọn tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ ń pẹ́, ẹ kàn sí wa Kaftan TV. Àbáyé tẹ́ bá fẹ́ launch ìwé yín, ẹ gbé wá, ẹ gbéṣẹ́ fún wa. Owó wa ò pọ̀. A nífẹ̀ẹ́ láti jẹ́ pé káwọn èèyàn gòkè níléeṣẹ́ Kaftan TV wa bíbá. A nífẹ̀ẹ́ gidigidi gan ni. Wọ́n ní àkókò bá mi ṣọ̀rẹ́, wọ́n ti ń kùn sí mi létí yomoyomo lọ́hùn pé kínní why can't you àti join the top 10, top winner Top winners.
Top winner. Top winners.
Ọ̀gá, ẹ máa fún wa ìwé wa, máa gbà mo ti ẹ máa gbàwé, mo máa gbà á, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i.
Àfikẹ́ yà gbàwé o. Àfikẹ́ yà ràwé o.
Ó láti kí n rà á ní kí n ṣe pé kí n gbà ó dà pé Jẹ̀bú ni àlejò mi lórí ètò lẹ́nu.
Àbá ìdọ̀rọ̀ owó Ìjẹ̀bú ni mí o.
Ìjẹ̀bú ni wá ẹ kékeré, Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú ni owó ni, owó náà gbogbo ẹ̀ bá rí lẹ́yìn owó, owó náà ló tún kàn. Ẹ àdúpẹ́ púpọ̀ pé àpè tẹ̀ jẹ́ wa lórí ọ̀rọ̀ rẹ̀.
Ṣeun olóòtú.
Ẹ ṣe gan gidigidi. Ẹ à ń retí yín gbàtẹ́ bá máa ṣe ti political wọ̀nyẹn.
Bẹ́ẹ̀ni, láìpẹ́, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ máa kàn sí wa.
Bẹ́ẹ̀ni.
À ń retí yín. Bóyá gbà yẹn tẹ́ bá máa dé gbà yẹn, tẹ́ bá ti kàn sí wa, tá wá open ẹ̀, tó yẹ pé àlà cover ẹ̀, ẹ má pè iléeṣẹ́ mi o, àwa nìkan la fẹ́ wá ṣe, àwa máa ń jù káàkiri ẹ̀ dán wa wò, ẹ rí i pé rere lolúwa.
Bẹ́ẹ̀ni.
Honourable Gbénga Àkàndé nìyẹn. Olóṣèlú ni wọ́n, wọ́n tún ń kọ̀wé. Wọ́n ní pé oríṣiríṣi ìwé làwọn ń kọ. Bẹ́ẹ̀ ni. Ẹ títí ọjọ́ Wednesday tá a máa fi rí àtayọ̀ pàdé lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV. Darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá lórí Facebook, Kaftan TV Yorùbá ti wà lórí Facebook. Ẹ darapọ̀ mọ́ wa níbẹ̀, kẹ́ máa tẹ̀lé wa. Ẹ fẹ́ràn wa, àwa náà fẹ́ràn yín ní gbogbo ìgbà. Ẹ bá pàdé lórí YouTube wa àti Instagram, Kaftan TV. Kẹ́ ṣáà tẹ̀ síbẹ̀. Ẹ lè tẹ̀lé mi náà, Adéjọkẹ́ Bákàrẹ̀, Adéjọkẹ́ Julian lórí Instagram. Facebook mi náà yẹ padà, Bákàrẹ̀ Julian Adéjọkẹ́ ni. Títí ọjọ́ Wednesday, ọjọ́ ìrù tá a máa bára pàdé lórí ètò Ká Ṣàlàyé lákọ̀tún, ire àtayọ̀ la máa fi ríra. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.